Hello ma, ẹ káàárọ̀ ma. Báwo night yín o? My name is Makinwa Elizabeth. I'm Baba Ijesha worker. I'm a secretary, the group admin, and like seriously, inú ẹkún ni mo wà tí mo ti ń bá yín chat. Lóòótọ́, I was against you before, ma. To be frank with you, I was against you that maybe you were trying to like form some things against him. Àmọ́ apá mi jábọ́. Although I know you are not lying. Mo mọ̀ pé irú ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé Ìjẹ̀ṣà lè ṣe because it's very very flirt. Ó flirt, mo mọ̀. But what I'm saying pé bóyá ti 7 years yẹn lèmi kàn wò pé kò real. Do you get? But ah, no, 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 apá wa jábọ́. Gbogbo group, we are disappointed at him. Ṣe believe pé ńgbà tí incident yìí ṣẹlẹ̀ báyìí, a lot of people nínú group yẹn tó bẹ̀rẹ̀ sí ní pè mí as the group leader that Ìjẹ̀ṣà ṣe báyìí, Ìjẹ̀ṣà ṣe báyìí sùn, Ìjẹ̀ṣà ṣe báyìí sùn. Ah, please, Princess, we are very very sorry. I'm sorry, even me especially, I'm very very sorry. I'm sorry, very very sorry. Because Bíbélì ní wádìí ohun gbogbo dájúdájú kó dé èyí tí í ṣe òtítọ́ mú. I was there at Panti on Wednesday. I asked this man, ṣé believe pé ọmọkùnrin parọ́ fún mi? Mo sọ nínú group, I can even add you to our group to see what people are saying against him. Gbogbo ó ṣe wá ń come out, wọ́n come out lóríṣiríṣi ọ̀nà pé ó ṣe báyìí sí wọn. Àwọn ọmọ kéékèèké àárín wọn tó jẹ́ pé òun ló gbà. Torí èmi náà, I'm a mother and I'm a wife, I'm a married woman. As in, I was disappointed. I was ashamed to have said that mo mọ̀ Ìjẹ̀ṣà. Ah, no, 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 no. Please, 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 ẹ má bínú torí Ọlọ́run. I understand your pain. I feel your pain. I feel your pain. Ah, no, no, no. Ara mi ò balẹ̀ láti àná nígbà tí mo wo fídíò yẹn because mo rò pé, ah, today say that we the members, we went to him àtúngbè lọ́wọ́ ẹ̀. This man lied against this thing. Ẹ bá rí àwọn irọ́ tó form. Ah, no, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Like seriously, I know what you are saying. I know, I know. He has done this thing to me before. Apart from harassing me, he did it to my blood sister. It's not even up to a year, it's not up to 5 months, it's not up to 6 months. Ọmọ yẹn, Ọlọ́run ọba ló bá mi yọ. He called me. Ah, no, ẹ wò, just we need to like silent. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. The whole group, we are sorry. They are sending their message back. To the extent that this idiot was even telling us that we should be telling people that it's not like that, it's not like that. He's a wicked soul.